Ọkọ.
Ẹ kú àjọyọ̀ tọkọtaya.
Ọkọ.
Aya. Ẹ kú àjọyọ̀ tọkọtaya.
Ilé àtúrà.
Àtútù dé bí a ṣe ń dé, àwa lánàá, àwa lónìí, àwa náà kọ́, Ọlọ́run ọba ni. Ètò yín, ètò wa, tọkọ tìyàwó, ẹ máa bá wa ká lọ, à ń bọ̀ wá.
I love you die. I need you die. Baby mi jọ̀ọ́. Please come be my wife. Jẹ́ n gbé ẹ lọlé, mọ́mí mi retí ọmọ. Marry me oh baby, bàbá mi retí ọmọ. You know I love you, ọmọge wá fẹ́ mi. Jẹ́ n gbé ẹ lọlé, mọ́mí mi retí ọmọ. Marry me oh baby, bàbá mi retí ọmọ. You know I love you, ọmọge wá fẹ́ mi. I say I need you, girl. You say you need some time.
Ẹ ṣeun o, ẹ kú gbádùn wa nílé. Orúkọ tèmi ni Ìyáàfin Àánú Olúwapọ̀ aya Oṣòdì. Ní apá àlàáfíà mi. Ìyá wa, ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Ìyáàfin Ajíbọ́lá Mọ́bọ́lájí.
Lápá ọ̀tún mi.
Ọládélé Ibrahim.
Lórí ètò yìí lónìí, àkọlé kan tó lágbára tó milẹ̀ tìtì la mú wá fún yín sórí amóhùnmáwòrán yín lónìí tá a pè ní ilé olórogún. Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé olórogún? Kí ni àwọn nǹkan tó ń lọ nínú ilé olórogún? Ẹ farabalẹ̀, ẹ wá nǹkan fìdílé kẹ́ máa bá wa ká lọ lórí ètò yìí, à ń bọ̀ wá.
Ohun tó ṣe pàtàkì tó ṣe kókó nínú ọ̀rọ̀ yìí ni wípé láàárín ọkọ àtìyàwó, ohun tí a bá ń lẹ̀ látọwọ́ àwọn ìyá aláya wa ni àti bàbá wa ni pé ọkọ òun ni olórí aya.
Listen. Dákun fún mi ní ìṣẹ́jú kan. Ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn tí mo fẹ́ bá ọ sọ.
Ojú kòkòrò, olójú kòkòrò lẹ́yìn ọkùnrin. Torí tí ẹ bá ṣe olójú kòkòrò ni ẹ tí ìṣẹ́gun obìnrin kan, ẹ kó méjì tí ẹ tún fẹ́ kó méjì. Ṣebí nítorí ìfẹ́ kan tí obìnrin ní sí ọkùnrin, òun ló jẹ́ kí ọkùnrin kó máa ṣàṣeyọrí.
Tá bá wo iye ọkùnrin tó wà ní àgbáyé, tẹ bá sọ pé tí ò bá sówó kò sí ìgbéyàwó. Gẹ́gẹ́ bí ọmọ ọkùnrin, tí owó bá wà tó dẹ̀ wà ní èwe tó tí ì ní ìyàwó, ìyàwó kéré nú ìṣòro téèyàn, ìyàwó ò tiẹ̀ ní wá síyàn lọ.
Wọ́n máa ń sọ pé tí kò bá sówó kò má sí ìyàwó. Tí owó bá wà, ó ní ohun ṣe púpọ̀ láàárín ọkọ láya.
Oye ìgbà tí ó yẹ kí ọkọ àti ìyàwó máa bára wọn sùn kò ní limit. Ìgbà tí ó bá ti ṣe síyàwó pé ó ń wù ú láti bọ́kọ ẹ̀ sùn, ó yẹ kọ́kọ ẹ̀ náà kó dá lóhùn.
Yẹ́sọ̀ èmi kú wí tó báyà tí ò gbọ́ tọkọ ṣègè fúyàwó ìjẹ́.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, tọkọ tìyàwó. Ìyá wa, kí ni nǹkan tá à ń pè ní ilé olórogún gan? Ẹ bá wa ṣàlàyé ẹ̀ ní ṣókí fún àwọn ará ilé.
Ẹ ṣé olóòtú. Ilé olórogún, ibi tí ogun tó jókòó sí, tó dùbúlẹ̀ sí, tó sùn sí, tó ti ń jí pàápàá. Ilé olórogún la mọ̀ sí ilé oníyàwó púpọ̀, ọlọ́mọ púpọ̀.
Ẹ bá wa ṣàlàyé. Kí ni nǹkan tó ń jẹ́ ilé olórogún gan?
Ilé olórogún.
Ilé olórogún ni a mọ̀ bí a ṣe lè ṣàlàyé ilé olórogún jẹ́ ilé tí a fi ogun sí, ilé tí a fi orò tá a fi ṣèpìnlẹ̀ ẹ̀, ilé tí ogun tó ń gbé. Gẹ́gẹ́ bá ṣe mọ̀, ká pé méjì obìnrin sí ètò dénú ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ilé olórogún ni.
Kí ni nǹkan tó fà á gan tó fi di ilé olórogún? Ẹ bá wa ṣàlàyé ní ṣókí.
Ẹ ṣé olóòtú. Ọ̀nà púpọ̀ ni ló fi di ilé olórogún, nítorí pé wọ́n ní èèrà ò fẹ́ kòkòrò dénú. Níbi tí èèyàn bá ti ń bímọ, bí ọmọ ẹnìkan dá o, bí ọmọ ẹnìkan ò dá, orogún ti bẹ̀rẹ̀. Àwọn ọmọ láàárín àwọn ọmọ wọn máa ṣorogún, láàárín ìyá wọn máa ṣorogún. Pàtàkì nǹkan tó wá fa ogun yẹn gangan kò ju ọkùnrin yẹn gangan fúnra rẹ̀ lọ, nítorí pé kò lè ṣe déédéé láàárín.
Bàbá wa, ẹ gbọ́ nǹkan tí ìyá wa sọ. Wọ́n ní nǹkan tó ń fa ilé olórogún ni wípé wọ́n ní pàtàkì nǹkan tó ń fà á ní ọkùnrin tí ó jẹ́ kí ilé náà di ilé olórogún, torí pé wọn ò lè ṣe déédéé láàárín obìnrin. Kí lẹ rí sọ sí ọ̀rọ̀ tí màmá wa sọ yìí?
Màá bẹ̀rẹ̀ láti ibi tí ìyá wa fi ọ̀rọ̀ pinlẹ̀ sí. Àìṣedéédé ọkùnrin láàárín àwọn aya rẹ̀. Gẹ́gẹ́ bí Mùsùlùmí, Àlùkùránì gan sọ fún wa wípé o ní àǹfààní láti fẹ́ ìyàwó àkọ́kọ́, o ní àǹfààní láti fẹ́ kejì, o ní àǹfààní láti fẹ́ kẹta dé orí ìkẹrin pàápàá. Àmọ́ wà ní inú ẹ̀. Àkọ́kọ́ ọbẹ̀ ni pé àǹfààní tó ní láti fẹ́ kejì kó má bàa ṣàgbèrè ni, nítorí ẹ̀ṣẹ̀ ńlá ń bẹ nínú àgbèrè ṣíṣe. Wọ́n wá ní tó bá fẹ́ kejì, gẹ́gẹ́ bí Àlùkùránì ṣe sọ, tó bá fẹ́ kejì, tí ọ̀tá bá bẹ̀rẹ̀ láàárín wọn, nítorí kò sí bí wọ́n ṣe fẹ́ nífẹ̀ẹ́ ara wọn dénú, wọ́n ní o fẹ́ kẹta. Ìkẹta tó o bá wá tún fẹ́ náà, lóòótọ́ lóòótọ́, èyí tó fi ṣì kejì yóò di kíni, yóò máa lépa kẹta. Wọ́n ní fẹ́ kẹrin mọ́ wọn, tó bá fẹ́ kẹrin, agboolé wọn á dá sí méjì, wọ́n á múra wọn méjì méjì. Tó bá múra wọn méjì méjì, ọ̀rọ̀ á dùn sọ.
Ọ̀rọ̀ yìí lágbára, kódà ó kà màmá. Ìyá wa, ẹ gbọ́ nǹkan tí àwọn dádì wa sọ. Wọ́n ní wọ́n á mú látòrí méjì, á tún di mẹ́ta, á tún di mẹ́rin. Báwo lẹ̀yin ṣe rí ọ̀rọ̀ yìí? Ṣé ẹ rí pé gbogbo nǹkan tó ń mú tó ń mú tó ń mú yìí?
Tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á máa pín nínú ẹ̀. Torí pé ẹni tó fẹ́ ìyàwó kìíní, tó fẹ́ kejì, tó fẹ́ kẹta, lórí ìkẹrin, ogun yẹn pọ̀ dáadáa. Kò wá sí bó ṣe máa ṣe láàárín yẹn tí ò ní sógun rárá, nítorí pé ó ti òun fúnra rẹ̀ ti kó wọn jọ. Ọmọ á gbà ń bẹ̀, ìyàwó gangan tá a wá ń sọ yìí, wọ́n máa gbà ń bẹ̀. Àmọ́ ìparí ogun yẹn náà, Ọlọ́run ò ń gbẹ̀bí fẹ́ni tó láre, kò dẹ̀ ní gbé àre fẹ́ni tó lẹ̀bi. Ẹni tó fa wàhálà gangan, àwọn ló máa ń forí ko nígbẹ̀yìn. Nínú ẹ̀gbà tó bá yẹ kán jókòó kán jó oúnjẹ ọmọ, ìgbà yẹn lẹ máa gbọ́ pé wọ́n ti wà lórí bẹ́ẹ̀dì, ìgbà yẹn lẹ máa gbọ́ pé àárẹ̀ oríṣiríṣi máa ṣẹlẹ̀. At the end of gbogbo eré tá à ń sọ yìí, wọ́n á ní bàbá ti kú, wọ́n ti lọ, àmọ́ ogun tó ń dálẹ̀ ó sì ń lọ náà.
Ẹ ṣeun gan ni ìyá wa. Ẹ̀yin aráalé, ẹ kú gbádùn ètò yìí. Ẹ wá nǹkan fìdílé kẹ́ máa bá wa ká lọ.
Èmi làlá bí Pasuma, ọmọ ya wa náà bí o, pẹ̀lú tiwa sáfẹ́. Ìwọ ni mo fẹ́, ìwọ ni mo yàn o, tíyẹn ni mo gbà o, tèmi ni kò ṣe o. Ìwọ ni mo fẹ́, ìwọ ni mo yàn o, tíyẹn ni mo gbà o, tèmi ni kò ṣe o. Ìfẹ́ àtòkè ló pa kádàrá wa pọ̀, kádàrá wa pọ̀ mo fẹ́ o. Ìfẹ́ àtòkè ló pa
Padà sórí ètò yìí, ètò yín, ètò wa, ètò gbogbo aráyé, tọkọ tìyàwó. Bàbá wa, gẹ́gẹ́ bí baálé ilé, kí ni nǹkan tí àwọn ọkùnrin ń rí gan-an? Kí ni nǹkan tẹ̀yin ọkùnrin ń rí gan-an tẹ́ fi ń kó méjì, mẹ́ta, mẹ́rin papọ̀? Ẹ ṣàlàyé fún wa ní ṣókí.
Ọ̀rọ̀ yìí ti nípìnlẹ̀. Olúwa sọ pé ẹ wá béèrè pé kí ni wọ́n ní ọkùnrin kan fún obìnrin mẹ́fà, méje. Báwo lẹ ṣe rí sí aláya kan tó bá di lọ́jọ́ opó? Ṣé kò wá ní máa yálé búkà káàkiri ṣá? Nítorí lọ́jọ́ opó, ìyàwó tó ní ohun tó nóhun níyàwó ẹyọ kan péré, ìyàwó ẹyọ kan ọ̀hún á lọ tọ́mọ. Ìgbà tó bá lọ bọ́mọ tọ́mọ, kí ni bàbá fẹ́ máa ṣe ńlé? Kí ni bàbá fẹ́ máa jẹ ńlé? Àmọ́ bí tó bá ti níyàwó méjì tó ní mẹ́ta, Ọlọ́run bá fi àlà sí o, ó ní ẹ gbọ́dọ̀ ṣe déédéé láàrin wọn. Bó o bá ti lo ìṣẹ́jú kan ní yàrá eléyìí, o gbọ́dọ̀ èyí tó mọ̀ pé ó ń lọ tọ́jú ọmọ fọmọ ẹ̀, má fi ẹ̀tọ́ ẹ̀ jìn. Èèyàn á fún lákọ̀ọ́kọ́ kó tó tó àsìkò ọ̀hún ni. Ìgbádùn tí ń bẹ ń bẹ, a gbọ́dọ̀ máa jẹ̀fọ́ lójoojúmọ́ ká má ní pé ilá ló kàn lọ́la. Bẹ́ẹ̀ ni, ara àgbádùn kan nu. Bó o bá wá ní pupa lóhùn ẹ̀, fẹ́ pupa kan, fẹ́ dúdú kan, fẹ́ pẹ́lẹ́ńgẹ́ kan, fẹ́ èyí tó lómi lára kan. Bẹ́ẹ̀ ni.
Ìyá wa, mo gbàgbọ́ pé ṣì wà lórí ìjókòó ń bí, torí àwọn ọ̀rọ̀ tí bàbá wa ń sọ yẹn, mo lérò wípé kò gba báyìí kọjá. Kí lẹ rí sọ sáwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn? Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn náà yẹ fara mọ́?
Ẹ ṣé olóòtú. Wọ́n mẹ́nu bà wípé tó bá dọjú ogbó. Àìmọye ẹni tó fẹ́ ìyàwó púpọ̀ tó yẹ pé ńgbà tó dọjú ogbó yẹn gan ó padà ráre ni. Ìyàwó kan, ọkọ kan, ètò ti máa ń wà. Ìyàwó tó mọ̀ pé kò sẹ́ni kankan tó máa dáná fún bàbá tó wà nílé, tó bá lọ ilé ọmọ gan ti máa jẹ́ kọ́mọ yé bàbá ẹ̀ wà nílé, nítorí pé bàbá yẹn ló kọ́kọ́ mọ̀ kó tó mọ ọmọ. So ayé bàbá ó máa wà nílẹ̀, ó máa ṣètò gbogbo ẹ̀ ni. Àwa mọye ẹ̀ ń jẹ̀fọ́, wọ́n jẹ ewédú, wọ́n jẹ lá, kódà ẹlòmíì jẹ oúnjẹ oríṣi 20, síbẹ̀ náà kò tí ì nítẹ̀ẹ́lọ́rùn, kò sí ìgbádùn kankan ń bẹ̀, kò tiẹ̀ ní tiẹ̀ ráǹfààní kankan tó wà nínú ẹ̀ pé kéèyàn kó yàwó jọ, nítorí pé àwa fúnra wa mọ̀ pé kì í ṣe nǹkan tágbára wa ká. Wọ́n kàn ń lo ète, wọ́n kàn ń lo agbára ọkùnrin, àmọ́ tó bá débi tó bá ti di wàhálà, wọ́n ní ẹjọ́ lọ máa bára yín fà. Ó lè gbéra kó kúrò lé, ó tún lè jẹ́lé obìnrin míì ló lọ, ilé dẹ̀ ń gbóná lọ lọ́wọ́. Ẹ wá sọ fún mi, ìgbádùn wo ló wà níbẹ̀? Kò sí ìgbádùn kankan níbẹ̀.
Ẹ ṣeun gan ni, ìyá wa. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ Baby House Makeover. Àwọn ló ṣe makeup ojú mi, àwọn ló jẹ́ kí ojú sọ̀rọ̀sọ̀rọ̀ yín kó rekete báyìí. Iléeṣẹ́ Baby House Makeover, a dúpẹ́ gidigidi gan lọ́wọ́ yín. Iléeṣẹ́ yín kò ní jóná o. Níbí láfi àdàgbà ètò yìí tì sí ní ti ọ̀sẹ̀ yìí. Ètò yín, ètò wa, tọkọ tìyàwó. Orúkọ tèmi kò yí padà, kò sì ní yí padà láíláí. Orúkọ mi ni Ìyáàfin Àánúolúwápọ̀ aya Òṣòdì. Ó dìgbà.
Tọkọtaya ẹ máa jà o.
Ẹ fẹ̀sọ̀ bára yín gbé.
Tọkọtaya ẹ máa jà o.
Ẹ fẹ̀sọ̀ bára yín gbé.
Kẹfìfẹ́ bára yín lò, tọkọtaya káyọ̀ yín bá yín kalẹ̀. Mo ní tọkọtaya ẹ má má jà o.